See my baby, Adébímpé ọmọọba òyìnbó pẹ́ẹ́pẹ́ àtútù bòyóyò tíyíta. See my latest corporation graduate.
Ó ti tó.
Àwọn aládùúgbò yìí, nígbà tó yàn kọ́kọ́ rí ẹ ládùúgbò, wọ́n ní àti ẹ̀mọ́ bí tọ́mọ ẹ gbà lọ. Èmi ò fẹ́ sọ fún ọ pé ó lọ sáàfù ni. Nígbà tí wàá lọ yẹn, mo wá kẹ́mi sókè pé Olúwa, ìlú tó ń gbọ́mọ ìlọ kò níná kò lómi, má má jẹ́ kọ́mọ ìdúdú, má má jẹ́ kọ́mọ ìjó.
Ká máa ń ra wa kékeré yẹn máa gbọ́ nígbànú nìkan náà lọ́mọ sí sáré nǹkan tó wá máa lọ báyìí jẹ́ máa wò pákó ẹ̀ lọ.
Kò lè gbin débi tí ó ké.
Nítorí Olòsì ìwọ tó jẹ́ pé a máa ìrarùn òsì tẹ́tí sí káàkiri.
Olùbáwí. Ìranu olórí burúkú lè ṣe ńlọ bọ owó ilé irọ́ ni o. Bọ́délé kò lè rújú débi tí ó ṣe kankan, inú tiẹ̀ ń bí mi jẹ́ ń padà.
Ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ̀ ìsàwò ló wá sọ pé báwo ni baby.
Baby, báwo ni?
Ẹ ní sùúrù, ní sùúrù, wọn mọ̀ kó ń ṣe prank ni.
Ẹ ń ṣe prank.
À ń ṣe prank. Ṣé ìyàwó tí mo sọ òun dà?
Òun rè nígbà tẹ́ ni mò ń ṣe prank, ṣé mo jọ àwọn ará Facebook, mo jọ ìyá Ìsábọ̀dọ̀, àbí mo jọ Lizzy Anjorin, àbí mo jọ àwọn franchise ní Facebook? Kò kàn, kò yé mi o.
Má tẹ̀lé mi lórí ọ.
Orí ẹ̀ bù. Àwọn tó ń jẹṣẹ́ ni.
Káàbọ̀ gbéra lẹ̀.
Ayi.
Jọmọ.
Ayi.
Jọmọ.
Àánú rẹ̀ sì ń ṣe mí.
Èmi ń sọ lọ́hùn.
Ah, tí n bá wọ́ wọ́ wọ́, màá mọ̀ wò pé ah, ibo ni ìyá ọmọ ìwà, ìyá ọmọ ìdá. Ah, lálàkọ̀kọ́ ná, ó kọ́kọ́ kọjú ilé ọkọ.
Kí a ló le tó tó bá wọn?
Gbogbo ètò ẹ kó fi ṣe ọmọge, ó sáré lọ ilé ọkọ. Mo sì mọ̀dí tó ṣe tètè lọ ilé ọkọ.
Kí nìdí?
Torí pé o ò fẹ́ mọ gbélé ọ̀fẹ́, o sì fẹ́ mọ wọṣọ ọ̀fẹ́, o fẹ́ ni tí ó mọ bọ́ ọ lọ́fẹ̀ẹ́, ìtorí ẹ̀ ló ṣe lọ ilé ọkọ. O wá ṣarúgbó bí opó, o ò rọ́mọge ṣe, o tún wá wà nílé ọkọ náà, ọ̀rọ̀ ẹ wá dàbí ọ̀rọ̀ opó. Ṣé wọn pé gbogbo àwọn opó láyè, kì í ṣe gbogbo ọkọ opó ló ti kú. Opó ilé ọkọ ni ọ́. Àánú ẹ̀ ṣe mí gidi gan-an. Ah, wo bó ṣe rí.
Ẹ bó ṣe à ń sọ̀rọ̀ yìí, ọ̀rẹ́ mi, ó ń sọ̀rọ̀ bí òróró ogóyà tán gbé síta gbangba tó ti yẹ̀gẹ̀rẹ̀ láago kan ọgọ́ kan ọ̀sán, ọ̀rọ̀ rẹ̀ kàn yẹ̀gẹ̀rẹ̀ ni. Ẹ̀yin torí ó sọ̀rọ̀ kan ní ìsìn oní ẹ wípé mo tètè kánjú lé ọkọ torí pé kán lè bá àmọ́ tọ́jú mi. Ẹ kí ni, why is reason you go to husband house?
Ah, rárá, tá à ń sọ.
Ẹ kó lè bá àmọ́ tọ́jú wa náà ni, kó lè bá àmọ́ taking care of us, ká lè mọ vivine.
Obìnrin tí ò bá ti jí láàárọ̀ kò ní tí mo fẹ́ dà lé ayé mi rè. Kí ẹni tí ò bá ti ní góòsì tí ò ní vision, bí ṣe máa ń ronú náà nìwọ náà ṣe ronú. Tó bá jẹ́ pé èmi ń ronú bẹ́ẹ̀, tí ì ṣe pé mo ní nǹkan tí mo fẹ́ dì ní ọjọ́ ọ̀la, èmi náà ò ti lọ ilé ọkọ. Ṣé àìrówó ra ọkọ ni àbí nǹkan mi? Àmọ́ torí pé mo mọ mo fẹ́ jẹ́yàn ni mi ṣe tí ì ní ọkọ ni mo sì ṣe ń wò pé ẹ sì mọ ṣe ilé ayé mi báyìí títí tí ń fi lọ ìlú èbó.
Ẹni tó bá wà nílé ọkọ kò lè jẹ́yàn.
Ẹ ṣé o ti wá jẹ́yàn báyìí wọ́n tó lọ ilé ọkọ? Torí ẹ̀ ni mo ṣe wá wò pé kì í ṣe pé bóyá Solo lórí ibú náà ó ń tọ́jú rẹ̀, yóò mọ rìn gègègègègè bí ẹni tó mọ tí yóò ní aláyé bàjẹ́ ni. Bí bá sì ń lu ọ̀nà, kì í ṣe pé bóyá o mọ́ ń rújú pọ̀ débi tó òkè, kò sí nǹkan kan náà tó fi ń lọ.
Ká mọ̀ mọ̀ bọ̀rọ̀ Ọlọ́run mọ́ra, orí Ọlọ́run ká mọ̀ mọ̀ bò mọ́ra. Ìmọ̀ ń ṣèwọ̀nba tó lè ṣe, ìmọ̀ ń spray.
Ìyún 300 300. Ìyún 300 300 ojoojúmọ́ tí ń fọ́ lówó oúnjẹ.
Irọ́ o, kì í ṣe 300 300 yìí o.
Èló?
Láàárọ̀ tó bá ti fẹ́ kúrò yóò fún mi ní ₦100. Lọ́sàn-án yóò fún mi ní ₦100. Ọ̀sán náà ní ìnà títí dalẹ́.
Ó wá jẹ́ 200. Èmi náà mọ̀ pé o gọ̀.
Ó ṣèwọ̀nba tí.
Tí wàá ṣe pé bóyá kéèyàn mọ̀ kọ ìpéjọpọ̀ ara ẹni ló jẹ́ kémi àti Kúdí dá ọ̀pọ̀ pé ká mọ̀ bọ̀ sọ̀rẹ̀. Mo léèyàn tí mo lè gbé fún ọ tí yóò mọ̀ fún ọ lówó, yóò bọ́ ọkọ rẹ̀, yóò bọ́ gbogbo ẹbí ẹ̀yin méjèèjì. Mọ̀rúfù ní orúkọ rẹ̀. Nǹkan kan tó kàn nílò ni pé kẹ̀kàn mọ́ wọlé, kẹ́ ẹ mọ́ jáde, yóò sì tọ́jú rẹ̀, yóò fún ọ ní gbàǹkangbì owó. Ṣé ọkùnrin ti dìídì fún ọ ní 5,000 odidi rí?
5,000 odidi. Ká mọ wọlé, ká mọ jáde.
Ó tán.
Ẹ iṣẹ́ wo mo fẹ́ ṣe fún tí èyí fún mi 5,000 odidi?
Ẹ mọ wọlé, ẹ mọ jáde, ẹ mọ lára yín, yóò mọ gbà sí fún ọmọ ìyàtà.
Ká mọ lára wa. Ṣe láì sáyán tí ń la oúnjẹ inú kísìnì.
Kò yé mi, gbàsí fúnra àgbá bọ́ọ̀lù, gbogbo tó ń sọ ò yé mi. Ká máa lára wa, ká máa gbàsí fúnra, ká máa ṣe kí gbogbo tó ń sọ, you are speaking parables.
Ah, ó dà pọ́jọ́ tèmi àti Kúdí tá a pinnu pé a fẹ́ bá ọ̀sẹ̀ rẹ̀ dà pé bóyá ayé ń dì wá lọ́jọ́ náà. Ó sì mú orí fọ́ mi. Àní kẹ́ mọ wọlé, kẹ́ mọ jáde, kẹ́ mọ sọ síládé tó bá gbẹ, kẹ́ mọ bẹ́tọ̀ sí fúnra yín, kẹ́ mọ.
Kò yé mi.
Ah, kẹ́ mọ fẹ́ra yín, o ṣe wá ń ṣe bí olórí ibú báyìí. Kí ni?
Ká máa fẹ́ra wa, kọ́kọ́ mi sì gbọ́ báwọn. Ṣé tèmi ò ní ta pàbí gúgúrú sangisa? Ayé mi ò rùn wọ́n mú wọ́n mú ni.
Ẹ ṣé tó bá rún mọ́ ọ ní kinní náà, ṣé tó bá délé ó wà lọ sọ fún ọkọ rẹ pé solo ibi tí mo ti ń bọ̀ yìí o, wọ́n ṣe ẹ̀rùn sí fún mi tán ni o. Ṣé wọ́n ló fẹ́ sọ àbẹ́mi mo fẹ́ lọ sọ? Èmi ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, mi ṣàbòsí o. Mo ṣàwo mẹ́nu mọ́ o, èmi rojú èèyàn lẹ́yìn. Ah, àwa igan là tún wá lórí ọ̀rẹ́ ibi tí mo dá dé, kódà bó ṣe mí mo ṣe wà yìí, àṣírí tó bá wà lọ́mọ ìtúní tú síta ibi tí mo dá dé yìí lè sọ. Tọkọ ẹ bá gbọ́, ẹnu ẹ ló ti gbọ́. Mọ̀rúfù sì lélẹ̀, wo ó popular bí ó lówó, ó lóògùn, ó mọ̀yàn, kò sí, yóò tọ́jú rẹ o. Kí ló wí?
Cancerous.
Kí ló wí?
Cancerous.
Cancerous. Ẹ ṣé mo ní kó o lọ cancel ni.
As cancerous, as in cancerous. Mi ò lè zé.
Ó fẹ́ Mọ̀rúfù.
Àmì lè fẹ́.
Mo ní ìwà àti Mọ̀rúfù ẹ.
Ilé fẹ́.
Ẹ̀yin méjèèjì ẹjọ́ mọ́ wa ni ẹnìkan kọ̀ọ̀kan ṣáájú ara wọn wá. Rọra máa bọ̀, ó ti débi ìgbádùn, ibi ayọ̀. Mọ̀rúfù.
Báwo ni?
Dáadáa ni.
Sóhun ni.
Káì.
Ṣé wàá sáyìí?
Wọ́n ti rẹ̀, wọ́n ti jù.
Nínú sáyìí, sílá tó má sáyìí.
Ayi meet Mọ̀rúfù, Mọ̀rúfù meet Ayi.
Mo ń fún àtàrí ló ń bẹ wájú rẹ̀, mo sáyìí, mo sáyìí.
Wèrè ni ó.
Ilé ìjọba sáyìí.
Sáyìí. Ní vision world.
Eight àbí kí ni?
Ẹ àti ojúmọ́ ń tì mí.
Ok, wọ́n sáyìí, sílá tó ń túbọ̀, wọ́n sáyìí rárá.
Wo ti débi ayọ̀ rẹ o, ibi ìgbádùn, káàbọ̀ sínú ọlá, inú ọlá Ọlọ́run yóò sì bọ́ ọ lára mu. Ẹ gbàrà yín kalẹ̀, èṣù bí èèyàn bí èṣù ní yá yín.
Kalẹ̀ báwo?
Yóò ṣe rí nu. Láíláí.
Owó pọ̀ lọ́wọ́ mi sí fi ṣe.
Èmi ò lò kéré down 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 down.
Àṣìṣe ẹ̀.
Mi ì lákàntì.
Sẹ́ni OPay sí mi.
Mi ì ní OPay.
OPay máa pè ẹ́, kí ló ń ṣe ti sọ báyìí?
Mi ì fẹ́ kó pè mí. Ayé ìjà mo lọ.
Ní sùúrù. Owó tó kù lápò ìrìn ló fẹ́ fi ṣe lálejò.
Kò sí kí ló wá.
Ní sùúrù, ní sùúrù.
Torí mi gan tí mo kàn jẹ́ alárinà wàdúró owó tó kó fún mi lórí ibú tó gbé sílé tó ń pè ní sọlọ síyàn gidi ní máa ń jẹ́ sọlọ, yóò fún ọ ní ₦200 láàárọ̀, ₦100 lọ́sàn-án tí ó yẹ kó rí bẹ́ẹ̀.
Sọ ló nífẹ̀ẹ́.
Òun ni olóòpè rẹ̀ lọ́kọ̀.
Solution lélẹ̀ iwájú rẹ̀ yìí.
Jẹ́ mọ̀ pé àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí àti di awo.
Awo kan ojú báyìí lọ.
Àrò mẹ́ta ìdọ̀bẹ̀ nù. Jọ ń torí Ọlọ́run, alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ ṣeré o, kì í ṣì tí o. Àtìgbà ọmọ tí ń bọ sọ́kò tó gbọ́.
Kì í sì ti tẹ́lẹ̀.
Kì í sì tí o.
Kì í sì ti tẹ́lẹ̀.
Ara o. Tí ẹni òfìsì alákọ̀ọ́kọ́ Mọ̀rúfù, dákun mọ́ sọ fún yín ọ̀ sòsìrè mi náà, èmi náà sáwọ ẹnu, mo sì mọ̀ pé orí tẹ náà lè burúburú débi tó lọ sọ fọ́kọ ẹ pé Mọ̀rúfù ń gbà sí fún ọ. Jọ ń torí Ọlọ́run jọ.
Kì í sì ti tẹ́lẹ̀.
Mọ̀rúfù, dákun dákun, ẹ̀ẹ̀kan ni ó lọ o. Àwa rírú èrè bóyá ó wá dùn mọ́ wá wò pé ìǹdèrú ilẹ̀ lè rí ìrí yọmọ jẹ́ kó jọwọ́ méjì lọ torí olórí burúkú tó pè lọ́kọ tó ń jẹ́ solóhùn kí ní burúkú ọ̀pá rẹ̀ kì í jẹ́ orúnjú pọ̀ débi tí ó dùn. Mo sì mọ̀ pé tiẹ̀ ó kì í bẹ́ẹ̀ tó bá wá fẹ́ lànà tó fẹ́ gbẹ́ kòtò rọra gbẹ mọ́ wọn bá bó bá gbẹ mọ́ jí ó ta débi tí ó ṣẹ̀jẹ̀ bẹ́ẹ̀ bá lóròró òróró góyà bóròró òjò jọba ń bẹ́ tọ̀ sí jọ torí Ọlọ́run.
Òótọ́ ló sọ sọrí ọ̀nà tíírín tóóró báyìí olówọlé ọba mi. Wọ́n sọ pé tẹ́ bá fẹ́ fi ọ̀pá yín, ẹ bá fẹ́ fi bà á tètè ló ẹ máa fi bà kó mọ́.
Bóyá o sì lè tiẹ̀ lo adé orí, adé orí nìkan kọ́.
Táwà.
Ṣé ká sòótọ́ ọ̀rọ̀? Èèyàn tí ò sí ìtì rí. Jẹ́ pé àkọ́kọ́ rẹ̀ tí ó sí ìtì, ó gbọ́dọ̀ gbádùn ẹ̀ ní kíkan gidi.
Àní ṣubú ṣe gba wọn gan, èmi gan ó ta mí dénú etí.
Farabalẹ̀. Bó ló ṣe fẹ́ jèrè sítì?
Ntọ́ ni. Ó yẹ kẹsẹ̀ rẹ gbọ̀n kó kú rìrì.
Sọ̀rọ̀ mi yé ni ó fi gbádùn sítì. Èmi nígbà àkọ́kọ́ rẹ̀ tí ó sí ìtì.
Àkọ́kọ́ ni. Kí ni bọ́bá wa yọ kí ni tó máa fẹ́ bọ́ pátá rẹ̀ ń kọ sún.
Ó fílà tó mú yé sáyì yé sáyì. Ah, yà fọwọ́kún mi. Fọwọ́kún mi yọwọ́ yẹ́gẹ́ mi yọwọ́ tèmi náà yà fọwọ́kún kejì.
Èyí tí wàá fẹ́ kéni tó wá dàbí àbúrò mọ́mí mi Anthony báyìí.
Bó sì ṣe wà yìí tó bá padà gbádùn sítì yìí tó ọlọ́jọ́ jáwọ́.
Àbí ọlọ́njẹ́ ó bọ́ ń bẹ̀.
Ọlọ́jọ́ lè jáwọ́ lọ sítì.
Ẹ wá mọ lọ́jẹ́ mọ wò pakọ́ yín.
Ó ṣe gan táwa.
Ó ti da àwo ni o, àwo ni o. Ó ní sóore sí o, jọ nítorí Ọlọ́run ní sígbádùn gbà o. Ayé ò ní lé ọ́n níbi jókòó ẹ̀ òjò.
Tí o ṣáà jẹun ata, ata máa pọ́nyàn lórí tí n bá gbàyàn mọ́ ọ.
Kò tọpẹ́ rárá o. Yóò fún wọn, ṣé wọ́n ti rí?
Kí n ṣe ọ báyìí? Tó bá síìtì pẹ̀lú ìwà ìlú ó máa jèrè síìtì. Ọ jèrè síìtì ọ.
Ẹ rọra ń bi kọ́nà, ẹ má jẹ́ kẹ́ni kankan rí yín o. Lórí ibú ẹ tí délé bó ṣe dì mọ́ gbágbágbá láti ń bẹ̀ tẹ́lẹ̀. Ẹ rọra o. Lórí ibú àìmọ̀ṣẹ́ kan ọmọ orógùn ló mú torí bomi gbóná. On to the next.
Ṣe ẹni sí ẹwà tí wàá nílé ojú ọlọ́mọ tó lọ́wọ́ yìí ó sì súnmọ́ bí súnmọ́ bí bèbí súnmọ́ bí kì í sí ìwọ tí mo wò yìí ó mọ ìyá tari sí ìwọ tí mo fẹ́ wá sáàjì fún òòrùn gbàgbàgbàgbà. Tani tani?
Táwa ni.
Táwa, kí ló dé?
Ẹ tiẹ̀ ṣílẹ̀kùn nù.
Sísí ilẹ̀kùn wà táwa.
N ò tí ì bọ́ sọ ni. Ẹ̀yin náà ẹ̀ tí ì bọ́ sọ ni. Ẹ̀ tí ì ṣe nǹkan kan ni.
Táwa sáàmù sí lójú rẹ̀ ni.
Ìgbà tẹ̀tù wá tilẹ̀kùn kọ́ sí bóyá kẹ́ ẹ̀ tilẹ̀kùn lẹ́yìn. Mo ní wá béèrè àlàáfíà yín ni. Ṣàlàáfíà yín ò tí ì di fíafíà?
Àlàáfíà wa. Táwa ò sí wa máa lọ múlù tó múlù táwa yìí múlù ayé kan.
Kò sí nǹkan kan tó ṣe náà, ọ̀rẹ́ mi.
Ṣé kò ti jú mọ́?
Ah, táwa, mo wọrí táwa.
Kí n mọ̀ wọrí.
Mo rí ìsín múdù àti sọ̀rọ̀ púpọ̀.
Torí àti bọ́ pátá rẹ̀ ní sẹ́mo kó tẹ́ pé ó ń tijú ni mo lè bọ́ pátá.
Táwa, àní múdù tí mo múdù tí mo
Ṣé wàá fẹ́ lo ọ̀rá dáàbòbò ni àbí awọsáwọ̀?
Táwa. Múdù tí mo wà dákun ìdí ọjọ́ púpọ̀.
Ṣó ti lè ní ẹ̀wọ̀n púpà tẹ́ ti ṣe nǹkan kan ṣó ti ṣé tí wọ́n bá kàn jókòó obìnrin fọ́kọ̀ kò fọ́kọ̀ á ti dìde ni àbí?
Táwa.
Kí n mọ lọ.
Sórí mọ ẹyin dákun.
Ṣé dáadáa ló wà? Ṣé ro ìka ọ? Ẹ mọ́ bínú, mo ti da láṣejù. Sí wàhálà.
Olóògùn táwa yìí.
Kódà wọ́n ṣe táwa.
Tilẹ̀kùn.
Yóò sì mọ̀ sí lẹ́gbẹ̀ẹ́ ìgbé kiri ni. Mo jẹ́ ń bọ̀ tán bí a fẹ́ sáré sí náà.
Oh, ayi!
Kí ló tún ń wá ta wà?
Mọ̀rúfù.
Táwa, kí ló tún fẹ́ báyìí?
Ah, kí ló dé tó ń lejú mọ́ mi? Kí ló dé tó ń lejú? Mọ̀rúfù, kí ló dé tó ń lejú mọ́ mi? Ah, ayi! Ayi! Ó mọ̀ mọ́jú mọ́ mi. Ẹ wá jọ ẹgbà mi sí mo wá ṣe tí ò dáa ni. Lẹ́ẹ̀kan náà mo ní kí n wá wà láfíà yín. Ẹ sì bẹ̀rẹ̀ sí ní lejú, ẹ sì bẹ̀rẹ̀ sí ní sọ pé kí n mọ́ lọ, kí n mọ́ lọ. Kí ló dé, kí ni mo rà ń gbà yín? Ká lóògùn ló lò fún mi lẹ́ẹ̀kan, ògùn ẹ ti ká. Owó tó fún mi ń lè gbà. Ayé dìde já lọ.
Ẹni ó lè fún mi ní 2,000 tó bá ṣe tán pẹ̀lú rẹ̀ 1,500 ní òfò dídé.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Kí ló fẹ́ báyìí? Ṣówó ló fẹ́?
Owó ni. Fẹyọ kan sí. Mọ̀ pé owó ilé olóògùn ó ṣòro. Gbogbo ẹni mi ò mọ kéèyàn mọ kówó sínú kòkò.
Táwà!
Back to sender.
Máa ṣọ́ múdù Táwà, máa ṣọ́ múdù. Múdù tó wáyé ò dáa. Máa ṣọ́ múdù.
Kò sí tó kàn mí, mi ò mọ ìmọ̀jú ìmọ̀ra o.
Láì sàràn sí. Láì sàràn sí. Táwà.
Ìyá bá ń tilẹ̀kùn máa ń falẹ̀ kù sí.
Ibo lẹ ti kọ́kọ́ fẹ́ wá bẹ̀rẹ̀, ṣé ẹlẹ́lẹ́yìn ní alájà ni àbí onísùngbàlàjà?
Láti kúkú máa lọ.
Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn?
Irọ́, mo rò bóyá kó kúkú ṣé wàá kúkú dúró kó wá kúkú wò wá.
Ọ̀rọ̀ kí n dúró kọ́, ṣé ẹ fẹ́ lo rọ́bà dáàbò bàbá wọ sáwọ ni? Èwo lẹ fẹ́ ṣe ń bẹ̀?
Ó ti sú mi, ẹ jẹ́ mọ́ lọ.
Ní sùúrù, ò lè lọ, ẹ má pa mí lápá sáyé.
Àbí
Èwo lógun àpasáyé, ṣé kí n mọ́ béèrè àlàáfíà?
Aláfíà lórí burúkú àtàwà táwà.
Ṣé ó ti wá lé ní? Ṣé wọ́n ń fọwọ́ kàn wọ́n kó tó lé ní?
Akọni táwà táwà.
Ayì ó ti ń wùwọ́ náà, ó ti dámira.
Ẹlẹ́dàá mi mọ̀ sí. Ó sì táwà.
Torí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bímọ ni mi fi dá mi ra.
Dákun bá ń falẹ̀ kò sí ẹ. Ó ṣe ojú mi tì ẹ́.
Bá rí bákan náà, àmì o, àbí kí n jókòó?
Táwà máa lọ táwà.
Yàtọ̀ kúkú jókòó torí ó ti ń sú èmi, bóyá kébì gan wa mọ̀ lọ, ẹ jẹ́ mọ̀ lọ.
Sùúrù ní sùúrù.
Wọ́n gbogbo tó rẹ̀ mi tó sí báyìí, jẹ́ mọ̀ lọ.
Táwà bá ń tilẹ̀kùn lẹ́yìn.
Nítorí burúkú onídìí dúdú ló ṣe.
Àbí.
Wọn lọ ládé máa ń gbọ́ ọmọ lọ. Eré àwa náà ti wọ̀ gbòòrò.
Sásóló, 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 ẹ mọ̀ rìn gọ́gọ́ kiri bí ọlọ́tí báyìí náà ni.
Ẹ táwa jọ, kí ni a rí gbọ́ o?
Sásóló, àánú yín sì ń ṣe mí.
Kí ni?
Yín sì ń ṣe mí bíi kí n mọ̀ ké fún yín torí iná ń jó yín lábẹ́ aṣọ ẹ̀sìn mọ̀.
Inú òjò ẹ̀ lábẹ́ aṣọ, ìwọ náà máa ké fún. Èmi ò mọ́ra dáadáa òsì tó ń bá káàkiri. Wo bí táwa sórí ìyàwó mi, ó ti bá jíjẹ mímu tiwa lọ, kò ráyè rarun olórí burúkú tẹ̀yìn bá káàkiri. Só ti yọ, èmi náà dẹ̀ na ẹsẹ̀ síta, èmi náà jáde lọ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá rìnrìn ìyà káàkiri, ọlá bó ṣe jẹ́ ni o, ọlá bó ṣe jẹ́ ni o, ògbọ́n náà sì mọ̀ o. Ká ní kò ń ṣe yẹn pé bóyá èmi àtẹ̀gbọ́n bíbẹ̀ kọ́, mi ò gbára dáadáa o. Má wáyà omi wálé mọ́. Ẹ ìwọ orírìn wèrè káàkiri. Sọ kí ló dé tó fẹ́ sọ mí dìdà bí mo ṣe dà? Sọ mo máa rìnrìn wèrè kiri bíi tiẹ̀ ni. Ó ti wá jíjẹ mímu lọ, só ti gbọ́, ó ṣe o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, Sásóló, ẹ wá. Ẹ̀yin ilé kan rò pé bóyá ìwà mi ò dá. Èmi mọ̀ pé wà yín ò dá. Ẹ bá rí mi, ẹ mọ̀ owó mi bí ẹ̀rọ ọlọ́gẹ́, ẹ mọ̀ sọ, ẹ mọ̀ ṣe bí ẹni táyé ẹ̀ ti bàjẹ́, tẹ́ni ayé ẹ̀ ti polúkúrú muṣu. Ẹ mọ̀ ṣe bí ẹni táyé ń ṣe, táyé ń dì. Àmọ́ èmi ò ní wò yín o, ìyìn wò yín torí ẹ̀ náà mo fẹ́ ṣe dáadáa sí yín. Níbo lẹ níyàwó yín lọ? Ayì.
Tíyàwó tèmi lọ, ẹ máa gbọ́ bèrèwèrè, ó lọ síbi tó wà very important tí ò gbúdọ̀ má lọ, tó wá jíjẹ mímu as ìyàwó ilé tó wà responsible tí ẹ ó wà lọ, torí látìgbà tèmi àti ẹ ti fẹ́ra wa bá ṣe ń ṣera wa nù.
Jésù náà ké nínú Báíbù, àsìkò gbé tí yín náà ló tó yìí. Ayì, ẹ ní sùúrù.
Èmi ò ráyè rárá dáadáa kó máa kó sì tiẹ̀ lọ jáde, mo níyàwó mi ò sí nílé.
Ẹ ló wá àtijẹ àti mu lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin mọ irú iṣẹ́ tó ń ṣe tó fi ń wá àtijẹ àti mu lọ? Tí ṣé ẹ̀yin mọ iṣẹ́ tó lọ ṣe lónìí tó fẹ́ fi wá jíjẹ mímu sí orí tábìlì yín lónìí?
Assignment, assignment ó fẹ́ wá díẹ̀.
Ẹ mọ́ fèèlì ẹ̀ káwọn èèyàn mọ̀ sunkún fún yín.
Ó dáa o, ìyàwó mi o, òun ó ṣàwá jíjẹ mímu tí family wa máa jẹ lọ.
Sásóló, ǹjẹ́ ẹ mọ̀ pé níbi jíjẹ mímu ó mú kí ayì mọ̀ yí kán mọ̀ yí ayì?
Ẹ ǹlẹ́ o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé níbi jíjẹ mímu, ǹjẹ́ ẹ mọ̀ pé ó la kéèyàn mọ̀ súfèé kéèyàn mọ̀ yí ata láì jẹ pẹpẹ súpù lọ?
Ẹ tó bá jẹ́ pé iṣẹ́ tó téèyàn bá ń tajà, ṣé tó bá pé à ọmọ ọlọ́jà o, ṣé kò ní í wá bẹ̀? Tó bá pé à ọlọ́jà o, ẹ wá o, ṣe láàárín èmi àti ẹ irọ́.
Mo ti mọ̀, ayì náà ti rí yín pé ẹ gọ̀. Ìtorí náà ló ṣe ń mú jẹ látijọ́. Àní ibi táyì ti wá jíjẹ mímu lọ. Àní pé wọ́n ń rí nǹkan sí nǹkan fún un tó ń yí ata tí ń dún tí ń pariwo. Àná ń yí ayì.
Àyíwò náà yí sọ takú sójú kan ni.
Àní wọ́n ibi tó tún ti yí ayì tó tún kọ̀yìn tí wọ́n tún ń la nífọ̀ọ́rùn, wọ́n ń gbà, wọ́n ń yan lábàrà.
Àbàrà? Ta ló yẹ ẹ́ lábàrà?
Ó ń yá ìyàwó yín lábàrà báyìí.
Ọ̀rọ̀ rẹ ti yé mi, ó fẹ́ dá lé mi rú ni, kò sì ṣeé ṣe.
Yẹ́ ẹ̀ nílé.
Mo ti ebi tá à ń gbé yìí nǹkan, ebi tá à ń gbé yìí nǹkan sóòrí supermarket lọ́dọ̀ wa kò ń sọ̀gẹ̀dẹ̀ náà pàtẹ́ síta yìí. Ẹ tó bá fẹ́ jẹ banana kó bóyá kó mú banana bẹ̀ jẹ.
Ní ayì tí yín tó ń jẹ bànánà bí ó wà nǹkan.
Tó ń yí ata, ata tí ò yí lọ́dọ̀ yín tí ń yí ata lọ́dọ̀ ẹlòmíì.
Ayi. Ìyàwó mi tí mo ẹ táwà sórí gbogbo rádàdà tẹ̀ ń sí káàkiri inú ẹ má bàdà dọ̀ tẹ̀mí. Mo lè fi ògùn ayi, mo lè fi gbá ẹ. Tọ́ba ní kí búra, mo lè búra lórí ẹ̀. Látijọ́ ta ti fẹ́ra, kò sí ọkùnrin kan tó lè sọ pé ẹ bọ́ ṣe ń sí ẹ̀yìn lásọ wò, wọ́n máa ń ṣe aṣọ ayì. Padlock ni máa ń tì mọ́ lára tó bá ti fẹ́ jáde.
Ẹ bá fògùn búra, ikú ti pa yín lónìí, torí mọ́tò àbọ̀kadà ni ó kàn pa yín. Ẹ mọ́ fògùn kankan búra, ẹ tẹ̀lé mi lọ báyìí kẹ́ wa lọ wo ibi tán ti ń yí ayé. Ṣé wọn pé mi àti yín àìsọ rẹ̀ torí yìí rí nǹkan tó lè wá sọ fún mi pé bóyá mo wá fẹ́ ṣe òfófó fún yín, torí èmi àti yín àìsọ rẹ̀ kí mo fẹ́ bá débẹ̀.
Ayì tèmi.
Àmọ́ mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa gan àìsàn ọmọ burúkú, ayì gan wọ́n ń yí ayì kiri ni.
Táwa, ibi tá à ń lọ yìí, tó bá sọ pé bráǹkì wèrè kan ni fún mi.
Ẹ pa mí.
Kí n pa ẹ́? Inú mi tiẹ̀ dùn bó ṣe tètè dájọ́ rẹ̀, máa pa ẹ́ straight ni.
Ẹ náwó yín síwájú.
Ok, láì sáfọ́jú, this is my hand.
Ẹ já lọ.
Omi, follow, I follow you back.
Torí pé mo rí wípé ìgbèkùn fẹ́lẹ́ wà.
Èmi move.
Torí pé ẹ lè sọ pé bóyá ẹ fẹ́ yí ọkàn yẹn padà.
Wo bí sórí ò lè bá ti ìyàwó mi jẹ́, torí mo mọrú ìyàwó tí mo fẹ́. Táwa, kí ni gbogbo eléyìí náà? Ó kàn mú mi, ó mú mi bọ̀ láti ilé. Ṣé kò sí lè kíní la wà yìí ni? Mọ̀rúfù.
Ẹ̀hún náà ni.
Ẹ kí ni mo wá sí lè Mọ̀rúfù? Ṣé ibi tó ló mú mi lọ ni?
Ẹ dákẹ́. Ibi ẹ jẹ́ ti máa jẹ́ ká débi tá à ń lọ náà kẹ́ tó mọ wá fi ẹ̀sùn burúkú kàn mí. Ṣé rí, ẹ bá ti wọlé ibi yàrá kẹta lápá òsì, ọ̀tún ni òsì, lápá òsì báyìí, ẹ̀yin ẹ ṣáà ẹ mọ̀ kànlẹ̀kùn, ẹ kàn ṣáà já wọlé. Tẹ́ ẹ bá ti rí áyì níbi tán ti ń yí, ẹ pa mí.
Táwa, ọ̀dọ̀ Mọ̀rúfù.
Ẹ lọ.
Ayi. Bó ló ṣe rí sí?
Mo ti gbádùn ara mi báyìí, ó ti pa.
Torí ìgbà tí mò ń bọ̀, tí kinní òun bọ̀ tí mo fẹ́ dé, ó ṣe rí dàbí ni pé ọlọ́jọ́ ló dé.
Orí tó ń gbọ́ tó.
Ọjọ́ ìpínlẹ̀ ayé táwa ti bàjẹ́. Táwa ẹ̀kọ́ báyìí láti ṣe oúnjẹ agbádùn tí ẹ ti yìnrìn táwa.
Jẹ́jẹ́ ń gbádùn ara mi dáadáa.
Ọmọ tó ọmú wá ní ti ń ká mọ́ mi. Díje kámọ̀ kámọ̀.
Ayi, Mọ̀rúfù, mo gbé ìyàwó tèmi, àbí àyíkọ́ ni mo wò lọ́kàn yìí? Ẹ méjì méjì àbí ní ìwọ ọmọ tí mo rò pé gbọ́ lọ gbọ́ jíjẹ àti mímu wá ibi lọ wà. Ó ti yé mi, ó ti yé mi. Ọjà wo níta tó wá kiri fún ọ? Ojú ọmọ àti fi wọ̀n mọ̀ wà ẹ̀dá o, ó mọ̀ sí ń táwà o. Ká ní kò ṣe táwà ni, ṣé màmá rú nǹkan báyìí? Tẹ́mi ti rò pé bóyá ìwọ wúlò ju táwà lọ, àti táwà kan tó bẹ́ta ẹ̀. Mọ̀rúfù, Mọ̀rúfù, ṣé gbogbo eléyìí tó kólẹ̀ níbi ilé ẹlẹ́bùbọ̀ yìí? Lọ
Sọlọ́mọ Jésù
báwo bá mi lé o, wàhálà tiẹ̀ ti wà, pẹ́sọ̀ ti wà o, pẹ́sọ̀ nìkan kọ́ ló wà, ilé epo ó ti padà papọ̀ mọ́ jàǹdà pàjá láti wà, máa wọ̀ kò sí wàhálà.
Mo ṣàṣọmọ pé tí ó bá nídìí àlejò lè tọ́ka sí sàárè àfọ̀jù. Ayi, ṣé ẹ rí pé ayi nǹkan ti bàjẹ́ já ṣe ń dá ṣe lẹ́ẹ̀kan sí ayi. Ó báyé wèrè jẹ́ mo lé kúrò ní àkọ́. Àwọn ká má para ayé táwa ti bàjẹ́ o. Táwa ló ṣógun àìkú fẹ́ díẹ̀. Ó ti tún ṣe tàfẹ́ rí fáyán. Táyé táwa ti yin ni o. Àwọn ọmọ tí ń ṣe ti táwa báyìí ó ti yìn. Òun ló kàn tí bá gbàmú báyìí lẹ́yìn ní fún alájà máa mórí ẹ báyìí máa fi gbá ògiri gbá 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 látẹ̀yìn tí máa fún máa fi gbá ògiri ni.
Níbi tó tíyàwó mi ò lò fún mi rí láyé, ọ̀dọ̀ Mọ̀rúfù ló ti lò. Máa wò pé wọ́n dẹ̀ ní tìlú bá wà tí ò bá lórí ìlú yẹn máa dàrú ni. Èmi mo mọ tí mo lè ṣe o, àmọ́ mo wò pé ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀ ni mo sì kọ́kọ́ wá fẹjọ́ sùn yìí. Ah, ẹ̀yin náà ṣeun.
Ṣé Mọ̀rúfù kan náà, Mọ̀rúfù àtàrí.
Ẹ bàbá balẹ̀, kí là ń sọ? Ẹ kò sí nǹkan tó Kẹ́mi pẹ̀lú atari o, kò bá jẹ́ ata àjọsìn.
Tí bàbá wa lọ tó lọ sọ́dọ̀ irú Mọ̀rúfù yẹn, tó bá jẹ́ èèyàn tó mọ̀wé, It is called trespasses láti lọ káyàn mọ́lé. They will even charge you for trespasses torí pé o lọ bá a nílé.
Ẹjọ́ sẹ́jọ́ nìyẹn.
Ẹ ṣe.
Ẹ̀yin ọ̀run ìyàwó mi, ẹ sọ pé wọ́n tún máa ṣáàjì mi.
Ẹ ṣe, nígbà tí wàá fẹ́ parí ẹ̀.
Baálẹ̀ ẹ̀ tọ́ ní baálẹ̀ rárá.
Mo wá láti wá sọ fún yín pé mo ti gbọ́, mo dẹ̀ ti gbà láti fẹ́. I mean, kí a jọ máa fẹ́ra wa.
O fẹ́ ṣayá èmi Mọ̀rúfù Àtàrí?
Yes, ká jọ máa fẹ́ra wa.
Marufu.
Kamaru.
Sir.
Ṣùgbọ́n tó mọ̀ yìí sọ.
Ah, today is a holiday. Thank God today is a holiday.
Yókè yókè yókè.
Thank God today is a holiday. Holiday. Today is a holiday.
Holiday.
I must celebrate ní gbogbo back to back.
Kàmó kàmó, transaction ti jókòó. Balẹ̀ o, balẹ̀ o, Mọ̀rúfù wà ní ìtòsí o. Today, today, today is a holiday. Mami pàdé bí pé you no fit relate o. Everybody súnmọ́ bí ẹ máa ríran wò. Everybody súnmọ́ bí ẹ máa ríran wò. Gangan. Mọ̀rúfù àtàrẹ, àdébí pé ọmọ rẹ̀. Èrègélé o, èrègélé. Ọmọ alága. Mọ̀rúfù àtàrẹ, àdébí pé ọmọ rẹ̀. Èrègélé o, èrègélé o. Well, it's lonely at the top. Táwa ó yá ṣé kí n sọ̀rọ̀. Màrúfù bàbá no be bọ́lọ̀. Lábúlé wa ni wà á ti kọ́gbọ́n.
Kẹ̀kẹ́ kọ́mọdébù kẹ̀kẹ́ gbẹ̀mí lọ ṣé mi lọ́wọ́ ni ṣé mi.